Lórí ọ̀rọ̀ Sunday Igbòho ṣá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti yarí o. Kódà wọ́n ti dìde tán láti ṣàtìlẹ́yìn fọ́mọ Adéyẹmọ. Tó a kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Tẹ́ni bá wo fídíò tí mo ṣe last lórí ètò wa, níbi tí a ti mú wá sétí gbọ́ yín pé àwọn kan fẹ́ gba ẹ̀tọ́ olóyè Sunday Ìgbòho, wọ́n fẹ́ gba ohun tó tọ́ sí olóyè Sunday Ìgbòho, nígbà tí wọ́n pariwo pé ẹ kọ́ fún olóyè Sunday Ìgbòho ní olórí security ilẹ̀ Yorùbá, táwọn kan jáde tí wọ́n sọ pé kí ni kò ní qualification ẹ̀, kò wọ́ tí ẹni tó ń fún ní head of security nílẹ̀ Yorùbá. Mo láyọ̀ láti sọ fún yín sí yín o wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti wá dìde látàrí gbogbo bí wọ́n tí wọn ò fẹ́ kí ọmọ Adéyẹmọ gba ẹ̀tọ́ rẹ̀. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti dìde o láti gbé olóyè Sunday Ìgbòho níjà. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá, wọ́n ní a lọ fọkàn balẹ̀ o. Wọ́n ní ká lọ fọkàn balẹ̀ pé mímí kan ò ní mí olóyè Sunday Ìgbòho, wípé tó bá jẹ́ ti ìlérí o táwọn ṣe pé olóyè Sunday Ìgbòho máa padà gba olórí gbogbo security ilẹ̀ Yorùbá, wọ́n ní àwọn ti mú àwọn tó ṣiṣẹ́ takuntakun nínú ìlú. Ṣe pé àwọn bàbá yẹn wọ́n mọ àwọn tó ṣiṣẹ́ takuntakun nínú ìlú tí wọ́n ń fẹ́ ìlọsíwájú ìlú. Bẹ́ẹ̀ wọ́n tún mọ àwọn tó jẹ́ wípé màdàrú lásán ni wọ́n wà fún. Nísìnyí àwọn àgbàlẹ̀ Yorùbá ti wá fún wọn lésì. Wọ́n ní àwọn ọmọ Yorùbá, wọ́n ní ká má wulẹ̀ sọ pé à ń nira wa lára. Wọ́n ní àwọn táwọn mọ̀, àwọn tó ń pariwo pé kọ́ má fọlọ́yè Sunday Igboho, wọ́n láwọn mọ bó ṣe máa control wọn. Fún díẹ̀ yìí, wọ́n ní kẹ́ ẹ fi àwọn tó ń rojọ́ lẹ̀ o, pé kẹ́ ẹ jẹ́ kó máa rojọ́ wọn káàkiri, pé ipa kọ́ kò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn òun yóò dàrú. Wọ́n ní kó fi wọ́n lẹ̀ nítorí wípé ariwo wọn ò lè dí wọn lọ́wọ́ kó má lè gbé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé. Nítorí gbogbo ariwo tí àwọn ìka wọ̀nyí ń pa, wọ́n yóò ṣeé ṣe kó má kàn wọ́n rárá rárá, pé àwọn máa ṣe nǹkan táwọn fẹ́ ṣe fólóyè Sunday Igboho. Wípé iṣẹ́ rí lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho ni àwọn máa gbé fún. Bẹ́ẹ̀ àwọn bàbá yìí ní ṣẹ́rí ogun àwọn tó ń gbìyànjú láti sọ pé àwọn fẹ́ dojú ògo Ìgbòho délẹ̀, wọ́n ní kó fi wọ́n lẹ̀, kó tẹ̀fẹ́ irú wọn, kí wọ́n máa ṣe bó ṣe wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ ẹni tí oyè tọ́ sí. Débi pé àwọn bàbá yìí tún fún wa lárídájú wípé ṣẹ́rí lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho ló máa gbé fún. Wọ́n tún jẹ́ pé wá pé tí ò bá ti sólóyè Sunday Igboho, àwọn ò recognize any other leader. Wọ́n ní tó bá ti wá fẹ́ di pé ó fẹ́ máa di fàmí ìfà ẹ́ tí wọ́n ti lè gbà kó lóyè Sunday Igboho jẹ oyè yìí, á jẹ́ wípé kò sí ohun méjì bí kò ṣe pé àwọn ò ní wulẹ̀ gbé fún ẹnikẹ́ni. Wọ́n ní àwọn ò ní gbé fẹ́nikẹ́ni o. Bẹ́ẹ̀ àwọn aráabí náà mọ̀ pé ọmọ Adéyẹmọ òun ló tọ́ sí, òun gangan ló ní ipò náà. Pẹ̀lú iṣẹ́ ribiribi tó lè Sunday Igboho ṣá ti ṣe nílẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ní káwọn tún wá lajúlẹ̀ kọ́ lọ gbé fẹ́lòmíì, á dàbí pé àwọn fi ebi sanre ni. Àwọn bàbá yìí yarí o, wọ́n ní àwọn ò tiẹ̀ ní gbà mọ́ pé bí Fúlàní ṣe ráyè wọ ilẹ̀ wọn tó ń pa wá, wọ́n ní kò ṣe ohun tó dùn mọ́ àwọn nínú rárá rárá. Fún ìdí èyí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti fi ọkàn àwa ọmọ Yorùbá balẹ̀ o lórí àwọn tó ń ṣe màgòmágó èyí tí wọ́n fẹ́ gba ẹ̀tọ́ olóyè Sunday Ìgbòho. Wọ́n ní ká lọ fọkàn balẹ̀ pé àwọn gan ti ṣetán pẹ̀lú wọn, àwọn gan ti dúró dè wọ́n ní digbí, pé tí ò bá ti lè jẹ́ olóyè Sunday Igboho ló máa gba ipò yìí, kò tún sí ẹnikẹ́ni tó láṣẹ láti gba ipò náà. Bẹ́ẹ̀ àwọn bàbá yìí jẹ́ kó yé wa o, Wọ́n ní gbogbo ẹni bá fẹ́ joyè kóyè tó wá lọ ń fi ìdí ìtànkítàn balẹ̀, wọ́n ní kó má wulẹ̀ kí Yorùbá má dára wọn láàmú rárá, pé àwọn gan ti ṣetán láti dúró ti irú ẹni bẹ́ẹ̀ tó bá fẹ́ di pé ó fẹ́ dùbò Olóyè Sunday Igboho lọ́nà tí ò fẹ́ kí ọmọ Adéyẹmọ gba olórí security ilẹ̀ Yorùbá pátápátá. Fún ìdí èyí, ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn balẹ̀, nítorí Ọlọ́run ti ń jà fún bàbá wa Olóyè Sunday Igboho ṣá, kódà tó fi lè mú káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yarí tán pé Sunday Igboho ni ó tọ́ sí láti fún ní irú ipò yìí. Ẹ̀wọ̀n ẹ̀yàn mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, òní àfikọ́lọ́ Olódùmarè kó ṣaláàbò lórí wa ni o. Bẹ́ẹ̀ ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa yìí. Olúfọlákẹ́ Olúfúnkẹ́ ó ní Oòduà Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ àtẹ̀jíṣẹ́ Síkírù rèé o, ó ní gbogbo ẹ̀yin ajìjàgbara fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run á túbọ̀ máa ró yín lágbára o. Bẹ́ẹ̀ ni, nítorí Olóyè Sunday Igboho ṣá nìkan ni ó yẹ lọ́kùnrin tó jẹ́ pé wọ́n á gbèrú ipò yẹn fún ẹni tí àwọn ará ìlú fẹ́. Bẹ́ẹ̀ ni, lórílẹ̀‐èdè Yorùbá, Oòduà Nation la fẹ́, no retreat, no going back, no surrender. Fúlàní must go, nítorí gbogbo wa la mọ̀ pé wọn ò kì í ṣe ara wa, wọn ò ṣe ara wa. Bẹ́ẹ̀ àwa ò jẹ́ ìyà 1914 amalgamation mọ́ o, àwa ò jẹ́ mọ́. Bákan náà, gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin, a pariwo pé Olóyè Sunday Igboho ṣá lẹni tó tọ́ sí o láti gbé oyè náà fún, nítorí òun lẹni tí ó ṣe é fọkàn tán, òun la fọkàn tán tí ọkàn wa lè balẹ̀ sí. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ Matthew, ó sọ̀rọ̀, ó ní Olóyè Sunday Igboho ṣá, ìwọ lẹni tọ́lọ́run fẹ́ o, ìwọ ni ẹni tí àwa ìlú ń fẹ́. Fúndìí èyí, Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò ẹ́ o. Bẹ́ẹ̀ ni bàbá wa, Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò Olóyè Sunday Igboho ṣá. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn sí ká tó máa bá tiwa lọ. Ọmọ Oòduà, freedom for Olóyè Sunday Igboho ṣá, freedom for our nation. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ Olóyè Sunday Igboho, ẹ bá wa gbé e fún wọn. Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ náà ni olórí security fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọmọ Adéyẹmọ ló ń wà kẹ́ẹ̀gbì fún. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho ṣá lẹni tó mọ ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó. Àwa nínú jù báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution la fi kiri pé ó dàbọ̀.